Tẹ̀ ń bèrè
Instrumental tó pé máa gbọ́ percussion lẹ́nu ọmọ mi.
Pẹ̀lú melody.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Àyà alágan tó gbẹ́rù lọ́wọ́, agbára rẹ̀ ò gbé.
Àyà rẹ̀ ń já.
Àyà rẹ̀ ń já pé.
Ó tún wá ṣáná.
Àyà rẹ̀ ń já pé mo ló fẹ́.
Àyà ẹ̀ já.
Ìfẹ́ ni lùlù tó ìfẹ́ ni lùlù tó jò lọ bẹ̀nẹ̀ tí pé
Oh my God. Bẹ̀nẹ̀ wá jìnnà bí.
Gbàǹgbà títí gbàǹgbà títí gbàngbàng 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 pápá títí pápá títí pápá títí.
Oríkèmí náà ọ̀rá ń bọ̀ ṣẹ́ aṣẹ́ sí lábẹ́.
Ẹ ní wò tán.
Ọ̀rá ń bọ̀ lùsẹ́lí lábẹ́.
Oríṣiríṣi ọmọ ìwé oríṣiríṣi ara ni.
Kíni?
Ńgbà ọba.
Èmi tí kì í sùn.
Ńgbà ọba ya ẹ wà kó àrè yá gẹ̀.
Ẹ lọ rè fi wá pamọ́ ọbẹ̀.
Ẹ tiẹ̀ kọ́ tí a mọ́ lébi ọjọ́ mélòó
Àti ní lọ́ọ̀yà, àti ní lọ́ọ̀yà báyìí.
Ìtani lọ́ọ̀yà wa?
Ah, Barrister Tó o bá gbọ́ èbò tí ń sọ láàárọ̀ yìí.
Barrister Ọláwálé.
Wọ́n mọ̀ kàwé bí.
Ah, mo ní òótọ́ lọkùnrin pé òun ṣe lọ́ọ̀ lọ́ọ̀ yẹn yé tán yányán.
Barrister Ọláwálé Hamzat. Irọ́ ni o. Bọ̀sùn mo rò pé kọ́kọ́ jókòó. Ó ní,
Tọ́rọ̀ ni màá rí báyìí.
Ìwọ ló lè wájú gbogbo ẹjọ́ tá a bá ti ní
Bọ̀sùn ní mo rí bá. Kò wá sí irú kọ́lọ̀ tá ìtẹ́fẹ́ láyé. Bọ̀sùn àná yàtísà ó ní.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, àánú lórí gbà.
Ní ẹ̀yìn ó ti bí ìjọ ní ló bá fẹ́ kọ́pì Bọ̀sùn.
Aráàbò ló ń.
Ọ ní òfìsàn.
Ah,
Ní ló bá.
Wọ́n ní làwọn èèyàn fọ́n.
Na báwọn èèyàn ṣe rí tó jẹ́ bá rẹ pé ah, kí ló ṣe?
Everybody Kí ló mú?
Ẹ dákun sí òsì
Ní ẹni ẹ mú o, ẹ mú o.
Wọ́n á rí ẹnìkan, wọ́n máa ní, "You are welcome, you are welcome, you are welcome."
Àfi bíi táyà ajá wọ́n ní eléyìí.
Ó ti mọ́ la. Ṣùgbọ́n tẹ́lómi bá dé báyìí, ọmọ ẹgbẹ́ jọ dádì sà, ṣé kò sí nǹkan kan? Sálà.
Mo ní ní ìfisàn tán, kí ló sún ọ déédéé eléyìí? Ẹ ìwọ̀n bá ní ẹni bá ní kùndé táyì.
Wọ́n náà security ẹ̀yà yìí, wọ́n ní òní wọlé.
Pé láyé ní pé ẹ̀mọ́ mi ni wọ́n pé ìwọ wo kí ló kọ rẹ jẹ́ lé aláró.
Wọ́n ní kíkọ́ ló wọlé sí.
Ẹ rí múra tẹ́ ẹ mú.
Ìpè mi ní ní fi sàn ẹni níbo ẹsẹ̀ bí.
Rárá o.
Ó kàtì kàtì.
Ìpè ọkọ ìyàwó ẹ, ìwọ náà dé táyì lùlù.
Kàtì kàtì.
Ìwọ náà wọ́n ń wá bẹ́ẹ̀.
Ìkùnú bí àgbá omi.
Bí àgbà àpìtó.
Ọlọ́run kó ṣàánú.
Wàhálà Àbú.
Àfi sùúrù o. Ọlọ́mọdé hàn yàn léèmọ̀.
Adúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ o.
Alhamdulilayi. Ẹ̀yin Àtúndúpẹ́, àtúndé.
Àtúndúpẹ́ o. Àdúpẹ́ o.
Àtúndé lọ́sẹ̀ yìí. Àtúndé.
Ṣé o ti kí bàbá wa síkò?
Ó dà pé ó ti Ó ti kí wọ́n jọ tọ́ọ̀sì.
Yanyan. Akí wọn tán jọ tọ́sí.
Mọ̀jà bara mọ́ọ̀rẹ́ jẹ́ o.
Ojoojúmọ́ ni kíkí gbọ́dọ̀ máa jẹ́ fẹ́ni tó bá jẹ́ olóore èèyàn.
Mọ̀jà bara mọ́ọ̀rẹ́ jẹ́ o.
Ó máa ó kí lójú ẹ̀.
Gbogbo ìtẹ́ ìṣàánú wa. Gbogbo ìtẹ́ ìṣàánú wa, Ọlọ́run wọn
Ó tún bẹ lọ́hùn fún lẹ́yìn.
Máa wá gbọ́, máa wá gbọ́, mo tún wá fẹ́ gbé yín débẹ̀ láàárọ̀ yìí.
ṣàánú tí náà. Mo jẹ́rìí rẹ̀, ọmọ alálùbáríkà lélẹ́yìí. Ah, ọmọ náà ọmọ pa ọmọ rẹ̀ lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́.
O ti gbọ́ ń pa Mariam Sami àti gbogbo Amẹ́ríkà.
Ìgbọ́ o, ó ṣe ń sọ ni o.
Ọ̀gbọ́n pa àgálì gbogbo Amẹ́ríkà.
Àgálì.
Mo máa ń gbọ́ yẹn. Àgálì yẹn ó kálé kákó.
Àgálì, bàbá Àgálì pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀.
Sórí àti àgálì àti Mariam Sami àti Minnesota ní ẹ wà.
Àwọn méjèèjì wà.
Lamẹ́ríkà. Sórí bí a ṣe á dákọ̀ wọn ìní sọ jù bá ń lọ.
Ìpè pé
Ó lóun ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, má tún wá fi.
Ẹ rárá, sọ́bọ̀ ọmọ tá a bá wọlé, sọ́bọ̀ ọmọ tá a bá wọlé.
Ariwo yẹn pọ̀. Àwọn tó wà níbi tí wọ́n wà yẹn kì í gbọ́ ariwo.
Mo gbọ́ jàre.
Ẹ wà máa wo fíìmù.
Ọ̀tàn.
Fíìmù ni.
Já máa wo fíìmù.
Ọlọ́ba gbọ́.
Season film
Àwọn èèyàn tí màmá ń pè é pé ẹ sẹ́mi mọ fíìmù kankan ni pé èmi ò rí fíìmù lọ́wọ́ àwọn ọmọ ní à ẹ lè rí fíìmù lọ́wọ́, ẹ lè rí fíìmù lọ́wọ́ ọwọ́ tiwa làwọn yóò ti rí fíìmù ara fíìmù kan la jù lẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Àwa gangan ni
Àwa gan fíìmù Àwọn alátẹnujẹ títí kú tuntun tuntun tuntun.
Gangan
Ẹnu rẹ̀ ọ̀gá.
Ọmọ lùlù mọ́ gàjẹ́ mọ́ bàjẹ́.
Sí lábẹ́ tó o bá ti ń gbọ́n bi tí gángan tó péjọ sí ọmọ gbọ̀n kan tó jẹ́ pé Ọkàn ó mọ̀ ṣe ọkàn ó mọ̀ lu kónkó ò ní gbọ́ yóò sá wọnú àwọn tó kù ní.
Irú ayé wo? Lámẹ̀dà, Lámẹ̀dà irú ayé wo mo wá iná.
Ayé àtẹnujẹ náà.
Ayé àtẹnujẹ.
Sáwọn àtẹnujẹ.
Ó pé ayé àtẹnujẹ Ó pé jù.
Ó pé jù. Ó pé jù.
Ó pé jù.
Kí ló ti pè wọ́n lẹ́ẹ̀kan ná?
Oní Agali.
Agali.
Mariam Samiat. Gbogbo Amẹ́ríkà.
Mariam Samiat.
Ní Minnesota.
Ẹ wò ní Minnesota.
Gbangba gbangba gbangba. Jẹ́ máa lọ.
Padà sí pàmẹ́rẹ́ lè kú.
Jẹ́ máa lọ. Jẹ́ máa lọ. Wọ́n padà arrest wa last náà.
Ẹnu sọ́gìrì.
Wọ́n padà arrest wa last class ni.
Oh my God.
Aago 10 kù ìṣẹ́jú 15 mọ̀ ń bọ̀ àyè
Ìyá kan kú wọn kó wa lọ láìpẹ́.
Kótó káṣẹ̀ láìpẹ́ láago 10 kù ìṣẹ́jú 15 sí ìgbà yẹn lámẹ̀dà sínà aláyọ̀ ògbé Àti Títílayọ̀ Akínṣọlá controversial newscaster ẹ̀jẹ̀ àjọmọ́
Sínà nìyẹn, sínà. Kájọ mọ́ ṣàtẹnujẹ lọ.
létí etí bó ṣe jẹ́nu ẹ̀kú kalẹ̀.
Lagelu FM 96.7. Ẹ̀dọ̀kí ìròyìn.
Tọ́ ẹ kú ojúmọ́ aláyọ̀ fún tòní ọ̀dọ̀dọ̀ bí.
Atukìyìn o, akìyìn o.
Ṣebí àlàáfíà lẹwà báwa náà ti ṣe wà láàárọ̀ yìí. Ọ̀sẹ̀ tuntun nẹ́nẹ́ rèé, kí Elédùmarè kó jẹ́ kí èyí ó pé wa o, kí ó pé wa sówó sọ́là sọ̀rọ̀ sí ire gbogbo láṣẹ Èdùmarè. Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀ máa lè sọ́fà lórúkọ tèmi ń jẹ́. Káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn níkànnì Lágẹ̀lú FM.
Títílayọ̀ Akínṣọlá lórúkọ tí.
Ó yẹ ẹja bẹ̀rẹ̀ sí máa ṣí láwẹ́láwẹ́ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àkòrí tí àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ yìí gbèrú láàárọ̀ òní o. The Punch níwájú mi, Daily Post náà rèé, The Nation wá bẹ́ẹ̀, ó ní ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn míì òun làwọn náà ní wọ́n tún léde o. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí í mú láti ìròyìn eléyìí tí The Punch tọkọ̀ tọ́ta lóko tó bọ́ sí gbangba ta ẹ̀dọ̀ kí ìròyìn níbi tó ti ń sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ ìdíje dupò ààrẹ ti ọdún 2027, oríṣiríṣi awuyewuye míì òun àríyànjiyàn òun ló tún ti bẹ̀rẹ̀ lórí bó ṣe jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC, mùsùlùmí àti mùsùlùmí ó ní olùdíje dupò ààrẹ wọn àti igbákejì rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í fẹnu kùn wọ́n pé Muslim Muslim ticket again rẹ APC.
Nínú ìwé ìròyìn Punch ní àkórí àkọ́kọ́ lọ́dọ̀ tèmi ó ti gbé jáde o. Wọ́n ní bí wọ́n ti ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n kó lọ níjọba ìbílẹ̀ Oríire tí wọ́n ti lè gbà wọ́n padà, wọ́n ní àwọn mọ̀lẹ́bí òun náà ni ó ṣeé ṣe o kí wọ́n láǹfààní àti fojú gan ní àwọn èèyàn wọn lónìí òde yìí o. Bó o lọ̀rọ̀ ti ṣe jẹ́ gan láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yìn kọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀, ẹ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
Àwọn tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Niger, ó ní gbogbo wọn mọ̀ tí bóde bí òṣèlú bó tún ṣe fẹjú kẹ̀kẹ́ sí ní ìmúrasílẹ̀ fún tọdún 2027. Hey, wọ́n pé àwọn ò ní la ojú àwọn lẹ̀ kí tàlùbọ̀ ó kówó àbí kí wọ́n wá yan àwọn mẹ́bọ rárá. Béèyàn bá yàn àyàn jẹ ní kọ̀rọ̀, kò tún yẹ kó tún fi hàn lójú o. Wọ́n béèrè fún ẹ̀tọ́ tiwọn náà ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ tọdún 2027.
Tó wọ́n ní lórí ọ̀rọ̀ Oríire náà ni a sì wá àti ìkú òǹbẹ̀ bàbá wà níjọba ìbílẹ̀ Oríire, àwa náà sì ṣoríire.
Ẹ nà wà mí.
Tó wọ́n ní àwọn tí wọ́n jíyàn gbé eléyìí tí wọ́n wọ ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn lọ, tí wọ́n ká àwọn mọ̀lẹ́bí wọn, tí wọ́n ká àwọn ìyàwó wọn, wọ́n ní wọ́n fi ṣe àfihàn wọn o lónìí. Iyún àwọn iléeṣẹ́ ọlọ́pàá DSS tí wọ́n lọ rè kó àwọn náà pé tó ẹ̀yin mọ̀ yẹn kó ẹ mọ ọmọ ọlọ́mọ kó sọ́dọ̀ àwọn tí náà rè lọ́dọ̀ wa àti fi gun dígun Ẹ̀yin ò mọ̀ gbọ́ bó ti ṣe lọ nínú ẹ̀dọ̀kí ìròyìn fún tàárọ̀ tòní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, Àtíkù Abubakar tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, ó ti bu ẹnu àtẹ́ lu bí àfikún ṣe dé bá iye tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ san gẹ́gẹ́ bí owó òdánwò oníwèé mẹ́wàá méjèèjì, eyín WAEC àti NECO, bó ṣe di 50,000 náírà, 50,000 naira.
Yóò lágbára díẹ̀ o.
Kí Ọlọ́run kó
50,000 náírà, nǹkan ṣe o, kọ́lọ́ọ̀bá kó ṣàánú wa gan ni o. Ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀ sókè wípé àti ẹgbẹ́ òṣèlú ADC àti NDC, wọn ì ṣetán láti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú tó kù tí wọ́n lórí ọ̀fẹ́ àti dìbò níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Kí ni ìdí rẹ̀ tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ síta? Èyí kọ́ yìí nínú rẹ̀ fún tàárọ̀ tòní lẹ́ẹ̀tì gbọ́.
Ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu ń ló ti fèsì lórí bí wọ́n ṣe ṣiṣẹ́ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé lọ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ fẹ́ gbọ́ ẹ̀dọ̀ kí ìròyìn òní òtún délẹ̀délẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà mo tún ṣì wà báyìí o, pẹ̀lú àkòrí kan tó jáde láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ẹ̀yin ọlọ́jà o, ọlọ́jà o, oníkàràkátà o, ẹ̀mẹ́lò lápò ọlẹ́ẹ̀mẹ́ta, ṣé ẹ rí mọ́ dídá ilẹ̀ lórí àwọn nǹkan tí ẹ̀ ń tà káàkiri? Ẹni ìjọba bá gbámú láti àsìkò yìí lọ nípínlẹ̀ Ògùn wípé ó ń da ilẹ̀ síbi tí kò tọ́, tó sì jẹ́ pé n tó ń tà eléyìí tó ṣẹ́kù tí ọ̀dà mọ́ ló fẹ́ dànù, ó ń tọ̀ wọ́n fara fojú ba ilé ẹjọ́ o. Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn fún tàárọ̀ tòní o.
Ọmọ ogun kan tó gbẹ́mìí mì nínú ìgbìyànjú láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ti ilé ẹ̀kọ́ kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n mọ̀ tí lọ́ọ̀rẹ́ fi ara rẹ̀ fúnlẹ̀, wọ́n sìnkú ẹ̀ nílànà tó jẹ́ ti èyí tó wà níbàámu pẹ̀lú ti iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n sì ń kẹ́dùn akọni ọ̀hún eléyìí tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà míì kí wọ́n bá lè rí ayé gbé.
Nínú ìwé ìròyìn Punch, àkòrí tẹ̀mí tún rí bẹ́ẹ̀ ṣe lálàyé wípé àwọn olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn ẹgbẹ́ òṣèlú wọn ni wọ́n ti kọ gbogbo orúkọ wọn tó sì ti wà ìyẹn lójú òpó ti àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà ṣáájú gbèdéke ọjọ́ tí àjọ ọ̀hún tó dá o, wípé bẹ́ẹ̀ bá ti ṣe láàrin ọjọ́ báyìí ọjọ́ báyìí, a jẹ́ pé agbégilé yín ni. Wọ́n láwọn méjèèjì, ẹgbẹ́ òṣèlú méjèèjì, wọ́n ti ṣe tó tọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ yìí náà lẹ́gbọ̀n.
Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti pé wọ́n ti ṣetán o, wọ́n wà ní kíkẹ́ bí ìbọn láti gbé ẹni tí ó jẹ́ èyí tó pe rẹ̀ ní adarí àgbà fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní ayédèrú tó dá awuyewuye sílẹ̀ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tí wọ́n pè ní Presidential Foreign Intervention Promotion Council. Adeniyi Adéyẹmí lọ síwájú ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tí í ṣe ọ̀la òde yìí.
Tó wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn tí wọ́n kó níjọba ìbílẹ̀ Oríire, wọ́n ní àwọn olùkọ́ tó jọkùnrin tí ń bẹ́nu wọn, ìròyìn mọ̀ gbé, wọ́n ní wọ́n fi aṣọ bò wọ́n lójú ni láti gbà wọ́n ti wà ń bẹ̀, wọ́n sì so wọ́n ń ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ àti lẹ́sẹ̀. Àfi sùúrù ṣá, ọ̀dájú láyé o. Nínú ìwé ìròyìn The Nation pẹ̀lú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ míì tó tún wà ń bẹ̀ lẹ́lórí ọ̀fẹ́ láti gbọ́.
Ikọ̀ ọmọ ogun ti Hadinkai eléyìí tí ó ń ṣiṣẹ́ ní ẹkùn ìlà oòrùn àríwá ilẹ̀ yìí, pàápàá nípínlẹ̀ Borno, ó ní pé wọ́n ti gbẹ̀mí ẹnìkan eléyìí tó jẹ́ ayàwòrán fún ikọ̀ agbésùmọ̀mí ISWAP. Bẹ́ẹ̀ òní ó sì ní nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n rí àwọn fọ́nrán àkàálẹ̀ èyí tó ṣe àfihàn rẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n jẹ́ ti ilẹ̀ òkèèrè wọ́n ń bẹ̀ lára àwọn tí wọ́n wá ran àwọn ti orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tí wọ́n fi ń dáná ogun alágbára yá Nàìjíríà. Wọ́n pé lára àwọn tí wọ́n rí òní wọ́n ti rí ẹnìkan tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Palestine tí wọ́n pé òun ní máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn agbébọn láabi yìí.
Ó ti dáa.
Bákan náà ní wọ́n pé ẹnìkan náà wà ń bẹ̀ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Morocco tó jẹ́ pé òun tiẹ̀ ìmọ̀ tọ́jú wọn, dókítà òun lòun jẹ́ láàrin wọn, onímọ̀ tọ́jú àwọn agbésùnmọ̀mí wọ̀nyí.
Tọ́ta bọ́ bá bá
Kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú ẹni. Àṣé bíná ò bá láwo kò ní gòkè odò tí yóò bá máa sọ. Ìjọba wọ́n pa àwọn ṣẹ̀ṣẹ̀ rí díẹ̀ ni pé àwọn ọmọ Palestine àti Morocco ni wọ́n ń dá iná alágbára ya orílẹ̀-èdè Nàìjíríà.
Ó mà ṣe o. Wọ́n lọ rèé kó wọn. Àwọn máa ga gan àwọn ọ̀dà ayá orílẹ̀-èdè wọn.
Kọlọ́run ó ṣàánú.
Tó nínú ìwé ìròyìn Daily Post, àkòrí tẹ̀mí rí bẹ́ẹ̀, ó ṣàlàyé látẹnu ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ṣẹ́ òde, Dave Umahi, níbi tó ti ń tàkòtò ọ̀rọ̀ ṣọwọ́ padà sí Peter Obi wípé òun ò nílò láti dé olùdíje jáde láti dupò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kóun tó láǹfààní láti ṣàlàyé ohun tí ò bá yí ọ Peter Obi fún ọ o. Kí ni wọ́n jọ fàdébẹ̀ tí ọ̀rọ̀ ọ̀hún fi jáde nínú ìròyìn láàárọ̀ yìí náà lẹ́ẹ̀tún gbọ́.
Ààrẹ Bọ́lá Tinubu ó ti pé bọ́ bá ku ìràwọ̀ kan ṣoṣo lójú ọ̀run, òun àti Shettima náà ni làwọn ó jọ díje ní ọdún 2027. Òòyà kan ò ní ya àwọn méjèèjì.
Àbó orí nǹkan báyìí.
Tímọ́tímọ́ tí ìwọ àgbò tí máa ń mọ́ rí.
Ó rí nǹkan báyìí.
Òun náà lọ̀rọ̀ òun àti Shettima ńlọ́lẹ̀pọ̀, àwọn ti lẹ̀pọ̀ bí ìgbà tí agbérin fojú kèso ọjà.
Ìwọ rí lójú Gàdàgbà gàdàgbà ní inú ìwé ìròyìn The Nation, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n bọ igbákejì wọn lọ́wọ́ pé a gbọ́dọ̀ yára wa, òòyà gbọ́dọ̀ yà wá.
Ẹ̀mọ́ yà wá.
Wọ́n bọra wọn lọ́wọ́ báyìí pé àtúnjọ rìnrìn àjò ọdún 4 míì ní èyíká yìí ó ń bọ̀ láìpẹ́. Wọ́n ní wọ́n ṣètò ìdìbò ìyẹn síjọba ìbílẹ̀ nípínlẹ̀ Edo, ẹgbẹ́ òṣèlú APC ń kó gbogbo rẹ̀ kirimanko ẹ mọ̀ gbọ́.
Ọ̀dà ẹ̀jẹ̀ mẹ́yìí nínú ìwé ìròyìn The Nation ní pápápá. Àwọn orílẹ̀-èdè mẹ́rin ní ilẹ̀ Áfíríkà ó ní wọ́n mọ̀ pé ọ̀rọ̀ kòkó ní apá ọ̀dọ̀ wọn ó bùyàrì púpọ̀ nígbà táwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wá ríra wọn òní ọjọ́ jókòó pé tọ̀ kí àwọn ó yá tètè ṣètò láti jọ ṣe àjọṣepọ̀ eléyìí tí ó mú kó jẹ́ wípé àwọn ó máa ta kòkó àwọn sí ọjà àgbáyé gẹ́gẹ́ bí alájọṣepọ̀ kan láti ilẹ̀ Áfíríkà nínú ìgbìyànjú eléyìí tí yóò mú kí àyípadà alágbára kó dé báyìí tí wọ́n máa ta kòkó. Orílẹ̀-èdè Nàìjíríà òun náà ní lékè láàrin àwọn orílẹ̀-èdè wọ̀nyí.
Ẹ jẹ́ tara ṣàṣà ká lọ ọ̀dọ̀ ọmọ líle lọ́ọ̀kan lọ́hùn-ún, ká lọ rèé wo ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó lóun gbégbá ajé kárí ó yà kiri lọ o.
NUT Ọ̀yọ́ State Wing Model School. Tẹnu gbọ́rọ̀ kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé ìwé tí ò lẹ́gbẹ́. Nípa kakọ́ akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ lé. Ẹ̀kọ́ ìwé àti ìbẹ̀rù Ọlọ́run. Tí gbé ní dípò gíga lọ́jọ́ iwájú. NUT Ọ̀yọ́ State Wing Model School là ń pèrè yẹn. Ẹ̀yin náà mọ̀mọ́ yín wá sílé ìwé wa. Kẹ́ ẹ wá sẹ̀rí ọ̀rọ̀. We have trained and experienced teachers, well equipped laboratories, serene and conducive environment, standard ICT laboratories, well equipped sports complex. NUT Ọ̀yọ́ State Wing Model School wà ní Road 1, Owódé Housing Estate, Owódé Àpáta, Ìbàdàn. Ìdánwò àṣewọlé entrance examination yóò wáyé ní Sátidé July 18 àti Sátidé August 15 ọdún tá a wà yìí láago 10 àárọ̀. Bákan náà làyè wà fún gbígba àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ olùkọ́ fún àwọn subject bíi further math, English language, literature in English, technical drawing, basic science and technology, chemistry and catering craft. Telephone 08034659785 àti 08060883076. NUT Ọ̀yọ́ State Wing Model School, education for service and justice.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn.
Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Kò gbàgbé, Ọlọ́run kò gbàgbé o.
Bíbélì wípé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti ìyanu kò lè ṣe. Ìpàdé àdúrà ọlọ́jọ́ 21 nínú ìjọ Voice of Calvary Church Cry for Mercy Gospel Church tọdún 2026 yóò tún yàtọ̀ pẹ̀lú àkòrí látinú ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 21 tó wípé ìwọ kì yóò dẹni ìgbàgbé, thou shall not be forgotten. Ọjọ́ 13 oṣù keje sí ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026 nípàdé náà yóò fi wáyé ní gbogbo aago 5 ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn ikọ̀ àti ìríjú Olúwa bíi Evangelist Oyelami, Pastor Paul Obisesan, Pastor Akínbúlé, Reverend Yinka Magaji, Pastor P.O. Ìdòwú, Prophet J.O. Adégbìtẹ́, Pastor Dr. E.O. Babajide, General Secretary CAC Nigerian Overseas, Pastor Dr. J.D. Anagwa, General Superintendent CAC Nigerian Overseas, Pastor and Lady Evangelist Ọmọlẹ̀yẹ ni ó gba gbogbo ènìyàn lálejò. Gbọ̀ngàn ìjọ Voice of Calvary Church, Akogi Bọ́lá Road, Jankata, Ìbàdàn lolúwa yóò ti yí ìtàn ọ̀pọ̀ ènìyàn padà sí rere. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09035361516 fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Jésù lolúwa.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
A kí yín káàbọ̀ padà. Ẹ̀dọ̀ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú. Ìkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè nífẹ̀ẹ́ nínú òun wàláì kò ní í kọsẹ̀ bí ti wù kó mọ̀ o, nítorí pé iṣẹ́ tí àwọn ọmọ ogun àti àwọn ikọ̀ elétò ààbò yòókù tí wọ́n ṣe nílẹ̀ yìí, ó jẹ́ ìwúrí alágbára. Bákan náà òun ni ààrẹ ló sọ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi léde ní ọjọ́ Ẹtì Friday èyí tí ọ̀sẹ̀ tó kọjá, níbi tó ti gbóríyìn fún ikọ̀ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn yòókù fún nǹkan tó pè ní iṣẹ́ akin ohun ìgbìyànjú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olóòótọ́ sí orílẹ̀-èdè rẹ̀ tí wọ́n gbé nígbésẹ̀ láti lọ rèé dóòlà àwọn tí ń bẹ ní àkàtà àwọn olubi ẹ̀dá yìí fún nǹkan bíi ọjọ́ 66, 56 days tí wọ́n fi wà nínú àhámọ́ ọ̀hún láìsí jẹ́ pé a pàdánù ẹnikẹ́ni nínú àwọn èèyàn náà. Kò ṣàìgbóríyìn fún gbogbo àwọn ikọ̀ elétò ààbò Bí wọ́n tún ṣe fi ọwọ́ ṣìnkún òfin gbé àwọn mẹ́jọ míì nínú àwọn afurasí wọ̀nyí tí wọ́n jẹ́ ajínigbé, bẹ́ẹ̀ ni wọ́n sì tún gbẹ̀mí àwọn ìka ẹ̀dá yìí náà, eléyìí tó jẹ́ pé ọmọkọ wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi àwọn fi ara kááṣà nígbà tí ikọ̀ ológun ilẹ̀ yìí kọjú ọ̀rọ̀ sí wọn. Ààrẹ Tinubu kò ṣàìwá kábàámọ̀ lórí oríṣiríṣi ìnira, ìpayà àti àwọn nǹkan míì tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn wọ̀nyí tí wọ́n ti là kọjá, tó ń ti àwọn mọ̀lẹ́bí wọn àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí wọ́n fi fi wọ́n sí àhámọ́ o. Ààrẹ wá pé inú òun dùn délẹ̀ lórí àṣeyọrí eléyìí tí àwọn ikọ̀ ọmọ ogun yìí tí wọ́n ṣe o, pàápàá parí àwọn ọmọ wa àti àwọn olùkọ́ wọn gbà padà láti ìjọba ìbílẹ̀ Oríire níbi tí wọ́n ti jí wọn gbé. Ààrẹ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan iléeṣẹ́ ọmọ ogun, ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí wọ́n ṣe, ó ní àwọn tí wọ́n jẹ́ ìgànnìkó oníṣẹ́ ibi yìí wọ́n padà di èrò ọ̀run, tó sì jẹ́ pé ọwọ́ tún tẹ àwọn mẹ́jọ míì. Èmi wá là ní yọ̀ sí bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí o.
Ìròyìn músòmúsò lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ Oríire pẹ̀lú bí wọ́n ṣe dá àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a níbí, òun náà ló mọ̀ sí ń tẹ̀síwájú o. Ṣáà gbàgbé wípé iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà máa ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún padà sí ọ̀dọ̀ ibi tí wọ́n ti láǹfààní láti kó wọn yún ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ síta o wípé ó ṣeé ṣe kó jẹ́ pé lẹ́ni tí í ṣe ọjọ́ Ajé Monday, òun náà ni àwọn èèyàn ọ̀hún ó padà sí àkàtà àwọn mọ̀lẹ́bí wọn lẹ́yìn tí wọ́n ti gba ìtọ́jú ní àkàtà iléeṣẹ́ ọmọ ológun lẹ́yìn wákàtí 48 èyí tí wọ́n ti ṣe àyẹ̀wò fínífíní fún wọn, tí wọ́n sì ti ṣe ohun tó tọ́ lórí ètò ìlera wọn. Tá a bá gbàgbé, tá a rántí dáadáa, a rí mọ̀ pé ọjọ́ Ẹtì Friday tó kọjá lọ yìí, òun náà ni wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn sílẹ̀ tí wọ́n gbà wọ́n lákàtà àwọn ikọ̀ ajínigbé tí wọ́n ti kó wọn sọ́dọ̀ láti bíi ọjọ́ 66, 56 days. Wọ́n ní lẹ́yìn rẹ̀ ó di àkàtà iléeṣẹ́ ọmọ ológun, iyún ẹ̀ka eléyìí tó ń rí sí ìtọ́jú nílé ìwòsàn ti iléeṣẹ́ ọmọ ológun, Second Division Nigeria Army Medical Service, tí ń bẹ ní Òdògbó Barracks nìbàdàn. Ó ní wọ́n kó wọn lọ. Wọ́n ní wọ́n bá kó wọn orí bẹ́ẹ̀dì, ó yẹ ẹ máa fomi sí wọn lára, ẹ máa fomi sí wọn lára, ẹ fún wọn lábẹ́rẹ́, ẹ fún wọn lábẹ́rẹ́, ó yẹ fún wọn lóògùn, ẹ fún wọn lóògùn. Wọ́n ní ìtọ́jú bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu o láti jẹ́ kí wọ́n pètè padà bọ̀ sípò. Ó ní iléeṣẹ́ ọmọ ológun ṣe o tí wọ́n fi kó wọn sí àkàtà. Wọ́n ní tá a bá gbàgbé, tá a tún rántí dáadáa, a rí mọ̀ pé gómìnà tí a nípínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti àwọn olùkọ́ ọ̀hún wà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé. Ibẹ̀ náà ni gómìnà ti kí wọn wípé wọ́n mọ̀ kú oríire, ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ dádì, ẹ pẹ̀lẹ́ gbogbo wọn. Ni gómìnà láǹfààní láti kí gbogbo wọn lórí ibùsùn tí wọ́n wà ń bẹ̀ o, wípé ogun tó ti ṣẹ́nu ayé yín ò mọ̀ tó ní gbérí mọ́ o. Náà ni gómìnà ṣe ń ṣe lálàyé pé ó ṣeé ṣe kó jẹ́ pé lẹ́yìn wákàtí 48, òun náà ni àwọn ikọ̀ ọmọ ológun ọ̀hún yóò kó gbogbo àwọn tí wọ́n kó wá padà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n bá sì ti kó wọn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé lọ́jọ́ Ajé Monde, òun náà níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń retí kí iléeṣẹ́ ọmọ ológun kó dá wọn padà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wà láǹfààní láti rí pé àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn ọ̀hún wọ́n túyáyá túyáyà, wọ́n wá wo àwọn èèyàn wọn o pẹ̀lú bí ojú wọn ti ṣe gúnrégé dáadáa padà. Wọ́n ní nígbà tí àwọn oníròyìn tí wọ́n kàn sí Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ ìsinmi Sunday lánàá, wọ́n ní àwọn mọ̀lẹ́bí bí ibi tá a ti rí Deborah Oyeṣọlá, Adéṣọlá Àkànó, ọ̀jọ̀gbọ́n Wọlé Àlàmú, wọ́n ní wọ́n bọ́ lè jọsìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jó wípé ijó ọpẹ́ mi dà, ijó ọpẹ́ mi rèé, tẹ́ ẹ bá lè ṣe, tẹ́ ẹ bá lè dúpẹ́. Wọ́n ní wọ́n sábẹ̀ sí ní kọrin tí gbogbo wọn bá wọn jó pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó jẹ́ kí wọ́n rí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ń padà. Wọ́n ní tí ẹ tiẹ̀ rí ọ̀jọ̀gbọ́n Àlàmú, wọ́n ní tí í ṣe ọkọ principal ìdílé tí ó wà ní ilé ẹ̀kọ́ Àwòrè Òsíẹ̀lẹ̀, ìyẹn abilékọ Rachel Àlàmú, wọ́n ní wọ́n tiẹ̀ rí àwọn gan nínú ilé ìjọsìn tí wọ́n ń jó gan náà ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ló lé ó ṣe pé àwọn èèyàn Àwọn oníròyìn ni wọ́n kẹ́ fi pé láti àṣálẹ́ ọjọ́ ìsinmi Sunday àná ni wọ́n ti wà nílé Ìbàdàn lójú ọ̀nà àti rí i pé àní mo fẹ́ fojú kan aya mi sẹ́, mo fẹ́ rí mọ̀ǹdíá mọ̀ǹdíá, mo fẹ́ rí olólùfẹ́ mi, mo fẹ́ rí ẹni bí ọkàn mi, tó jẹ́ pé gbà wọ́n náà sọ̀kalẹ̀ nú ọkọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ wọn wípé bó o wá ní báyìí, ṣé ara yín ti ṣe dáadáa, ẹ lóore ọ̀fẹ́ láti lè rìn tẹ́ ẹ bá ti sọ̀kalẹ̀ nú ọkọ̀. Wọn náà bá kọjú sí àwọn ológun pé ọkọ mi ń kọ́. Wọn láwọn ọmọ ológun pé ọkọ yín wà dáadáa pẹ̀lú ayọ̀ àtàláfíà. Wọn lẹ́yìn rẹ̀ sọ pé mọ́tò mi ń kọ́. Wọn ni ẹ wò, ẹ ṣàfihàn òun lẹ̀nà bí ara yóò ti ṣe yá tí ara yóò padà bọ̀ sípò ló ṣe kókó fún àwa báyìí láti rí i pé a kó yín lọ síbi tí wọ́n ti ṣètọ́jú yín àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ó ṣeé ṣe o kó jẹ́ òní tí ṣe ọjọ́ ajé Monday ní àwọn èèyàn ọ̀hún wọ́n láǹfààní láti fojú kan àwọn mọ̀lẹ́bí wọn.
Ìròyìn èyí ó ní ó ń jáde ò lójú ìwé ìròyìn The Punch tí ń bẹ ní ọwọ́ wa láàárọ̀ yìí, tí wọ́n pe ìpinnu ohun ìgbésẹ̀ eléyìí tí ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu tó gbé láti rí wípé òun padà ṣàmúlò ẹni tó jẹ́ igbákejì rẹ̀ lásìkò yìí, Kashim Shettima, gẹ́gẹ́ bí olùdíje tí wọ́n ó tún jọ díje papọ̀ nínú ètò ìdìbò ààrẹ 2027. Òun ló mà tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí máa ṣe onírúurú àròyé tí àríyànjiyàn tó yìí tún ti bẹ̀rẹ̀ lórí bó ṣe jẹ́ wípé mùsùlùmí àti mùsùlùmí ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní wọ́n fẹ́ gbé kalẹ̀ padà ní 2027, bí wọ́n ṣe kéde rẹ̀ wípé wọ́n buwọ́ lu Shettima gẹ́gẹ́ bí ẹni tí ó díje pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu nínú ètò ìdìbò ti ààrẹ 2027. Ń ló tún ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún bẹ̀rẹ̀ sí mọ̀kùn. Bẹ́ẹ̀ sì ló jẹ́ pé àwọn kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú àti àwọn èèyàn tí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì kàn ní kó wá wọn ni wọ́n ń fi onírúurú èrò ni wọ́n ń fi léde. Báwọn kan ṣe ń pé kò sí nǹkan kan tó burú ń bẹ̀, ó ní àwọn kan ń pé àá ńgbà tí ìṣe pé mùsùlùmí nìkan ní ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan pé ẹ ṣáà wàá fi ọ̀rọ̀ ẹ̀sìn á fi gbá ẹni tó jẹ́ wípé ọ̀dáńtọ́kù òun pò ní àní ká mọ̀ wulẹ̀ wo ọ̀rọ̀ ẹ̀sìn, káwo báwọn èèyàn ṣe dáńtọ́ sí. Bẹ́ẹ̀ làwọn èèyàn pé à tá a bá tún ti ń wo ọ̀rọ̀ bẹ́ẹ̀ èèyàn ṣe dáńtọ́ tó, ẹ̀jẹ̀ á tún wo ẹ̀sìn eléyìí tí àwọn méjèèjì tí ó léwájú wa tí wọ́n ó mọ̀ wípé ọjẹ́ tàwọn ò kó má bàa jẹ́ pé yóò fì sí apá abìkan ju apá abìkan lọ. Ìpinnu eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tó ṣe yìí òun ló fòpin sí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ṣe ń garùn tí ó ń kálukú wọn tí wọ́n ti ń wò ó lọ́tún wò ó lọ́sì pé ó ṣeé ṣe o kí ààrẹ Bọ́lá Tinubu kí ó pààrọ̀ Shettima pẹ̀lú ẹlòmíì tí yóò jẹ́ ọmọlẹ́yìn Kristi láti ẹkùn àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ òun ló sì tún ti wá jí ọ̀rọ̀ àríyànjiyàn lórí ṣé mùsùlùmí àti mùsùlùmí ni ó tún darí wa ni àbí àwọn míì, ó tún ti jí dìde padà báyìí o lórí ọ̀rọ̀ ètò ìdìbò, pàápàá jùlọ bó ti ṣe wáyé ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ ọdún 2023. Wáyé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ yìí ni àwọn pé ibi tí nǹkan dé dúró báyìí o, ṣé ká sọ̀rọ̀ fúnra ẹni ká mọ̀ wulẹ̀ tanra ẹni jẹ, ìdíje dupò lábẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá ti jẹ́ wípé ààrẹ àti igbákejì rẹ̀ àbí gómìnà àti igbákejì rẹ̀ wọ́n jọ jẹ́ ẹlẹ́sìn kan náà, ó ṣe àkóbá o, tó sì ń túmọ̀ sí wípé àkóyawọ́ tó lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn nù lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé bó tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé Tinubu àti Shettima wọ́n jáwé olúborí ní ẹ̀yìn awuyewuye ọ̀hún lọ́dún 2023, tó sì jẹ́ wípé ẹgbẹ́ yìí òun náà ló tún ti wá gbà padà báyìí pé báwọn ṣe rìnrìn àjò 2023 òun náà làwọn ó tún ṣe rìn ti 2027 lẹ́ẹ̀kejì. Kò léwu kò béwu dé lápò ọ̀dọ̀ tiwọn, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kan nínú èyí tá a ti rí All Progressives Grand Alliance, ẹnu mi àgò, APGA àti Young Progressives Party, YPP, làwọn ti pé ṣe rí gbogbo nǹkan tí àwọn ń sọ yìí, àwọn ti kíyèsí wípé a gbọ́dọ̀ rí wípé a gbé ẹ̀sìn kan lékè kan nínú gbogbo ohun tá a bá ń ṣe lórí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ó ṣe pàtàkì láti rí wípé Ìbákẹ́gbẹ́ tó dọ́gba ń bẹ láàrin àwọn ẹ̀sìn méjèèjì àti àwọn yòókù nílẹ̀ yìí o. Bákan náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ yìí ló ti ṣẹ́yọ ní kété tí APC ti kéde rẹ̀ wípé Shettima àti Tinubu, awẹ́ ẹrú kan wọn àjẹdọ́yọ ni o, wọ́n jọ rin ìrìn àjò tuntun yìí, tó sì jẹ́ pé òòyà kankan kò ní í yà wọ́n níbẹ̀ náà. Ọmọ Nàìjíríà ti wá padà sí bẹ̀rẹ̀ sí sinmi pétọ̀ èyí táwọn ti lérò wípé wọ́n pààrọ̀ Shettima pẹ̀lú ẹlòmíì tí ó jẹ́ ọmọlẹ́yìn Kristi láti ẹkùn àríwá, èyún ó tún ti dúró wá pé fún eléyìí nínú ẹgbẹ́ òṣèlú APC.
Tó wọ́n ní àjọ tó ń ṣètò ìdìbò ti ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ni wọ́n ti kéde rẹ̀ o wípé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ àti tàwọn kánsílọ̀ kánsílọ̀ tí wọ́n láǹfààní láti dì ní ìpínlẹ̀ Edo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá lọ yìí, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló jáwé olúborí o. Nígbà tó ń láǹfààní láti máa sọ̀rọ̀, ẹni tí í ṣe alága àjọ ọ̀hún, Johnson, ó mọ̀ ṣe lálàyé wípé gbogbo àwọn olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tí ń lọ bíi 18 ni wọ́n kó gbogbo rẹ̀ kiri mọ́ńgáyò, ìyẹn ìjọba ìbílẹ̀ tí ń bẹ́ńbẹ́. Wọ́n ní alága 18 náà ló sì yọ jáde látinú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ti kánsẹ́lọ̀ ńkọ́? Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC náà ni ó tún kò. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú 12 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ó kópa níbi ètò ìdìbò sípò alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ kánsílọ̀ ọ̀hún o. Wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn tí í ṣe ẹgbẹ́ òṣèlú tó kù, wọn mọ̀ rí ọwọ́ kankan mú bíi tí wù kó mọ̀. Ẹgbẹ́ òṣèlú APC nìkan ni ó mọ̀ rọ́wọ́ mú. Wọ́n ní ṣé kí n wá gbé yín débẹ̀? Wọ́n ní ó yẹ gbé wa débẹ̀. Wọ́n ní ṣe àrí lásìkò ètò ìdìbò táwọn dì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá lọ, wọ́n ní ó lọ ní pẹ̀lẹ́kùtù ni, kò sí wàhálà kankan bíi tí wù kó mọ. Àwọn èèyàn jáde, wọ́n tú yáyá, wọ́n tú yàyà, wọ́n jí dán jáde, wọ́n sì dìbò bó ṣe tọ́ àti bó ṣe yẹ o. Wọ́n ní ẹ tún jẹ́ ká gbé yín débẹ̀ o. Wọ́n ní ó yẹ ẹ gbé wa débẹ̀. Wọ́n ní ṣe ẹ tún rí i nígbà tí àwọn láǹfààní láti máa ka ìbò ní wọ́ọ̀dù wọ́ọ̀dù, kò tiẹ̀ síbò kan tí wọ́n dìra dáadáa, gbogbo rẹ̀ wọ́n dì tí bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wípé ẹnìkan wá tẹ̀ka síbì kan, gbogbo wọn kàn ń tẹ̀ sí APC ṣàǹkó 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 ṣàǹkó. Wọ́n ní kò sí bẹ́ẹ̀ rárá. Ẹgbẹ́ òṣèlú APC wọ́n sì mọ tí wọ́n ń ṣe. Wọ́n ní gbogbo rẹ̀ báyìí gbà tí àwọn ń kà APC, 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 APC. Wọ́n ní bí gbogbo ẹ̀ ṣe jẹ́nu mo níbi ètò ìdìbò tó lọ o. Alága òun wá ṣe lálàyé fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tọ́rọ̀ kàn tí wọ́n láǹfààní láti jáde kópa níbi ètò ìdìbò táwọn dì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá lọ nípínlẹ̀ Èdó, tó bá rí pé wọ́n ní gbogbogbò kan tí inú ń bí wọn, tí wọ́n sì fẹ́ fi ìfẹ̀hónú hàn sílẹ̀ kí àwọn lè rí gbọ́, kí wọ́n gba ilé ẹjọ́ lọ, kọ́ lọ rèé fi ọwọ́ òfin kó fi ní mú gbogbo rẹ̀ o, kí gbogbo ẹ̀ lè lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ o, torí pé àwọn ti ka ìbò, àwọn sì ti fi èsì ìbò síta. Ohun tó kù, ilé ẹjọ́ náà ni yóò yanjú rẹ̀ o. Bàbá ti wá rí ibì kan eléyìí tó jẹ́ pé kíní ọ̀hún kò láàyẹ́nu, èyí tí wọ́n sọ wípé bóyá ìbò kan ó rí bákan bákan, ó gun lẹ́gbẹ̀ẹ́, ó ṣínú lẹ̀, ó pàjúdé, kí wọ́n lọ gbogbo rẹ̀ kó kó papọ̀, kó gbé lọ sílé ẹjọ́. Àmọ́ táwọn láǹfààní àti kọ̀ jáde pẹ̀lú àwọn tí àwọn gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ àwọn, ìwé tí wọ́n mú sọwọ́ padà sọ́dọ̀ àwọn tí àwọn fi mọ̀ pé alága ìjọba ìbílẹ̀ tó wọlé, tó wọlé, tó wọlé, APC ni.
Ọ̀dà èmi bọ́ sínú ìwé ìròyìn Nigerian Tribune níbi tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Atiku Abubakar, tí ó ti ṣàpèjúwe ìgbésẹ̀ kan eléyìí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá lẹ́ka ètò ẹ̀kọ́, níbi tí wọ́n ti ṣe àfikún sí iye owó tí àwọn akẹ́kọ̀ọ́ ti ń lọ sí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tá a mọ̀ sí Unity Schools ní orílẹ̀-èdè Nàìjíríà, àti bí wọ́n tún ṣe buwọ́lu àfikún iye owó tí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa san fún ìdánwò oníwèé 10 WAEC àti NECO, tí wọ́n sì pé iye kan náà ní gbogbo wọn máa san, tí ó sì máa jẹ́ 50,000 náírà, ₦50,000, pàápàá jùlọ fún àwọn tí ó bẹ̀rẹ̀ sí máa jókòó ṣe ìdánwò lọ́dún tó ń bọ̀, èyàn 2027. Àtíkù Abubakar pé ìwà ọ̀dájú gbà òun lè yí o, kódà ó pé bí ìgbà téèyàn ò mọ nǹkan kan téèyàn gbé nígbésẹ̀ nídìí ètò ọrọ̀ ajé ni, àti pé ó ṣe àfihàn rẹ̀ wípé Bí ìgbà tó jẹ́ pé ìjọba kò mọ ojúṣe tí òfin gbélé lọ́wọ́ ni láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó rọrùn fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ẹnìkan ó má bàa jẹ́ wípé yọ wà lẹ́yìn nígbà tí àwọn akin ẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá láǹfààní láti lọ rèé kàwé. Nígbà tí ń fèsì ní ọjọ́ Àìkú Sunday àná nípasẹ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn rẹ̀ pàtàkì àgbà lórí ọ̀rọ̀ bíbá aráàlú sọ̀rọ̀, Frank Shaibu, Àtíkù Abubakar ló lo àǹfààní ọ̀hún láti bu ẹnu àtẹ́ lu bí ìjọba bó ṣe ń jẹ́ kí owó tí àwọn èèyàn pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ọmọ ná lórí ètò ẹ̀kọ́, pàápàá láwọn ilé ẹ̀kọ́ ìjọba, kó máa tún gbẹnu òkè sí o. Àtíkù pé èyí ọ̀bàmù. Olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC ọ̀hún ló pé bí ìgbà téèyàn tí ọ̀mọ̀ọ́mọ̀ sinra rẹ̀ ń gbẹ́rẹ́ pàkọ́ ni o, wípé irú àsìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó jẹ́ àsìkò tí àwọn ìdílé kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń fojú winá ọ̀wọ́n gógó gbogbo nǹkan tí wọ́n ń rà, tí owó oúnjẹ tó pé mọ́tọ́mi lọ́jà, tó sì jẹ́ pé àá wọkọ̀, àá jáde, àá wọlé padà, eléyìí náà rọrùn. Sówó náà bá àwọn tí ń sanwó náà gan wọn èrí ná ń bí wọ́n ti ń rí wọ́n pé orí ń ta wọ́n lórí sísan. Bákan náà sì rèé, iye owó táráàlú ń rí eléyìí òròkè kò kúò níbi tó wà, torí pé nǹkan ọ̀rá jájá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ní ó sì tún níṣẹ́ lọ́wọ́ lásìkò yẹ ẹlòmíín níṣẹ́ tí ò tó jẹ o. Àtíkù pé ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, ohun tó tún wá gbà lérò òun náà ni pé kí òun wá di owó gegege, owó gọbọi lérí ètò ẹ̀kọ́, bó o wá ní ó ṣe rọrùn fún àwọn tí wọ́n jẹ́ ọmọ tí ó jẹ́ wípé wọn ò là, wọn ò ságbé láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé sáà ti gbàgbé ni pé ètò ẹ̀kọ́ ó jẹ́ ohun tá à ń lò láti jẹ́ ọ̀nà àbáyọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ gbẹlẹmùkún nílẹ̀ yìí, táwọn náà fi láǹfààní àti sá kúò nínú jègbonjègbon ìrà ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè yìí. Onígbà tẹ́ ẹ̀ bá tún wá fún ọmọ táwọn òbí rẹ̀ tí wọn ò lóko tẹ́nìkan dámọ̀ nílùú láàyè láti lè kẹ́kọ̀ọ́ pẹ̀lú owó péréte, ṣé kìí ṣe wípé ẹ fẹ́ kí òṣì kó tún bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀sùn sí ni? Àtíkù pé ẹ lọ rèé tún èrò yín pa o, owó tẹ́ ẹ dì lérí àwọn òbí wọ̀nyí ó ti fẹ́ gọbọi ju bó ti ṣe yẹ lọ.
Ẹ já lọ sókè lọ́hùn-ún ká lọ rèé wo tó wà ń bẹ̀. Ẹ ṣé tẹ́ wà ń bẹ̀ fún wa.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́, àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Màá jó ní tèmi o, màá ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù torin kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà.
Kábíyèsí o.
Orí adé lórí mi o. Ló ti yàn látọ̀run wá, ló ti yàn.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Eriwo àjànàkú sùn bí òkè. Màmá wa Alice Adéròǹkè Àyọ̀ká, aya Alálàdé, ṣe bẹ́ẹ̀ fi wá sílẹ̀ lọ. Ha afẹ́ ọ Alice ọmọ Àlàdé, ọmọ Ọ̀rọ̀gún ilé ìlàjò, ọmọ afipẹ̀rẹ̀ pọ́nmi odi lẹ́bu, ọmọ onímọ̀dìmọ̀dì ọ̀tọ̀ ní mọ́dìmọ́dì Ọ̀rọ̀gún bọ́rọ̀gún ó mọ tiẹ̀ epo ní fi ń mọdi. Alice o Adéròǹkè Àyọ̀ká, ibi ó bá wà ilẹ̀ ire, gbogbo ọmọ àtọmọmọ, ẹbí àtọ̀rẹ́ láwùjọ gbé màmá gẹ̀gẹ̀ ṣẹ̀yẹ ìkẹyìn fún. Àṣálẹ́ orin onígbàgbọ́ lọ́jọ́ Wednesday ọjọ́ 15 nílé olóògbé, number 12 Ṣùpọ̀tọ̀ Crescent, Onígúgúrú, Ìyànà Church, Ìbàdàn, láago 4 sáago 6 ìrọ̀lẹ́. Tó bá wá dọjọ́ Thursday, òun náà ní ìsìn ìdágbére nínú ìjọ Seventh Day Adventist Ẹlẹ́à Ìyànà Church láago 11 àárọ̀ sáago 1 ọ̀sán. Àwẹ̀jẹwẹ̀ mọ́tẹ̀lé ní Rose Event Center tó wà ládojúkọ Foodco, Old Agric, Ìyànà Church, Ìbàdàn. Alice Adéròǹkè Àyọ̀ká ti wáyé ó ṣayé rẹ o, gbogbo wa là ń ṣe lédè lẹ́yìn rẹ̀, sùn re o.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Ìrànlọ́wọ́ Ọlọ́run látòkè wá yóò dídé fún gbogbo èèyàn láàrin ọ̀sẹ̀ 7. 7 Sunday, 7 Tuesday powerful revival. Nínú ìjọ CAC Power of His West Ministry International. Ilẹ̀ àánú májẹ̀mú ìpè wòlíì SA Aluko Church Planter yóò torura rẹ̀ sókè síjú àánú gbogbo èèyàn yìí tán wọ́n padà. Àkòrí ìpàdé agbára ọ̀sẹ̀ 7 yìí, Divine Air. Ìrànlọ́wọ́ látòkè. Látọjọ́ Sunday 5th July the Sunday 16th August. Láago 9:30 òwúrọ̀ la ó máa pàdé. Láti Tuesday 7th July the Tuesday 18th August. Aago 6:30 ìdájí, 6:30 a.m. Ìwọ náà wà á ké pé Ọlọ́run wòlíì S.A. Àlùkò. Ó fẹ́ ṣàánú rẹ, fọ̀rọ̀ rẹ ṣèyanu lẹ́nu gbogbo èèyàn. Ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ló ń bọ̀. Pásítọ̀ J. Olúwatówojú. Wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ sọtẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú ìpè Ọlọ́run lórí wòlíì S.A. Àlùkò. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Power of His Voice Ministry. Number 1 CAC Lianu Street, along Liberty Academy Road, Akala Expressway, Odò ọ̀nà Eléwé, Ìbàdàn. Ìwọ náà máa ríran lọ́wọ́ gbà lórúkọ Jésù.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Sórí Kò sígbà tí a ní bẹ́ẹ̀ àwọn ọ̀gá kí wọ́n bá pààrọ̀ Bọ̀sùn lónìí.
Ẹ káàbọ̀ padà. Sẹ́mi àti Bọ̀sùn. Kò gbọ́dọ̀ wà bíjọ Monday mọ́.
Monday ò pé wa.
Tó pé wa torí gbogbo àwọn jásí yẹn irun mi nú.
Ó ti Ó lè jẹ́ kí ròyìn ó fi ẹ̀gbẹ́ wọn gànà.
irun mi nú. Èmi ò lè jẹ́ okó bá mi, èmi tí mo mọ̀ bàjẹ́ bàjẹ́ ń lè jẹ́ okó bá mi rárá bíi tí ìwù kò mọ̀ ń lè sọ jáde àbí kí n sọ Bọ̀sùn.
Kàmọ́ròyìn
Èló ló fún mi já elélo elélo. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní pápápá torí ẹ̀rọ kí ìròyìn tẹ̀sí ọwọ́ iwájú o.
Wọ́n ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Akínyẹlé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Ọpẹ́ Sàlámì, ló mà ti sọ̀rọ̀ lórúkọ àwọn alága nílùú Ìbàdàn tí wọ́n ti jẹ tẹ́lẹ̀ rí, eléyìí tí wọ́n láǹfààní láti wà lórí àpèrè nínú ètò ìṣèjọba ìjọba ìbílẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá lásìkò ètò ìṣèjọba àkọ́kọ́ ti Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí kó tó di pé wọ́n dá ìjọba ìbílẹ̀ onídàgbàsókè sílẹ̀. Òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lórí àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n gbé àkọlé wọ́n gbé dání, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní palanti apolongo pẹ̀lú ìfẹ̀hónúhàn wọn wípé ètò ìdìbò abẹ́nú tí ẹgbẹ́ òṣèlú APC ṣe, àwọn ò láǹfààní àti faramọ́ bíi tí wù kó mọ́ o. Bákan náà ni wọ́n tún wá takun tọ̀dọ̀ tàwọn wípé àwọn ń ṣe àtìlẹ́yìn fún ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ agbára, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélabú, èyí tí wọ́n láǹfààní àti máa sọ pé òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ àṣà tí ò nìkan ni àwọn ò sí ń bẹ̀ o. Lọ́dọ̀ tàwọn, àwọn èèyàn tí kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n ń pariwo kiri hùn. Sàlámì ó ṣàlàyé ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó kópa níbi ètò kan èyí tí ń ṣe jẹ́ gbangba làṣàtà níléeṣẹ́ rédíò ti Splash FM. Ó ṣe lálàyé wípé tá a bá gbàgbé, tá a rántí dáadáa wípé bó tilẹ̀ jẹ́ pé Olóyè Adébáyọ̀ Adélábù kópa níbi ètò ìdìbò abẹ́nú láti díje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, ó ló sì ń béèrè fún èsì ìdìbò èyí tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún dì nígbà náà lọ́hùn-ún kí wọ́n fi síta kí àwọn èèyàn kan lè láǹfààní láti rí i kí ni lágbájá gbà, kí ni tàmọ̀dó gbà. Wọ́n ló dà bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n láti wá lọ rè mọ́ káàkiri wípé àwọn ń ṣe ìfẹ̀hónúhàn, àwọn tí èṣe ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kó nǹkan sí wọn lápò pé ẹ lọ rèé ṣe báyìí ni láti fi da nǹkan rú o. Ọ̀pẹ́ Sàlámì ó mọ̀ ṣàlàyé lẹ́kùn wípé ṣé ẹ rí ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tọkàntọkàn kò ní láǹfààní àti bóde láti sọ wípé gbogbo ohun tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún bá ṣe òun ó takò bíi tí wù kó mọ. Wọ́n ló ń fẹ́ kó àwọn èèyàn láyà sókè ni, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ọ̀pẹ́ Sàlámì ní lórúkọ òun àtàwọn èèyàn òun tó kù gbagbagba làwọn ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC o. Kì í wá tún ṣe ẹgbẹ́ òṣèlú APC nìkan. Kékulé gbọ́ kó sọ fún toko o, kádò gbọ́ kó lọ rèé rò fún ọbẹ̀. Ẹni tí ò bá tí ì gbọ́ tó bá toko dé, ẹ ṣàlàyé fún un wípé àtìlẹ́yìn tí ò lẹ́gbẹ́ òun náà ni àwọn láǹfààní láti máa ṣe fún ẹni tí ẹgbẹ́ òṣèlú APC tó kéde rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn Sẹ́nitọ̀ Sharafadeen Alli. Òun náà ni àwọn sì tẹ̀lé lọ́dọ̀ tàwọn o, kò sí ẹlòmíì tí àwọn tẹ̀lé o. Wọ́n níṣẹ́ rí i bí gbogbo àwọn ṣe kópa ní orí rédíò láti ṣàlàyé ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí ó ń jẹ́ pé wọ́n láǹfààní àti kópa pẹ̀lú rẹ̀ òun náà láti rí Ọ̀nàrẹ́bù Yínká Akínbọ̀dé, Ìbàdàn North Local Government, Ọ̀nàrẹ́bù Peter Ọládèjì, Lágẹ̀lú Local Government, Ọ̀nàrẹ́bù Àkànní Oyètúndé Àkànní Ire, ọ̀nà Àrà Local Government, Ọ̀nàrẹ́bù Kọ́lá Àkàndé, Ìbàdàn South East Local Government, Ọ̀nàrẹ́bù Bọ́lájí Abíọ́dún, Ìdó Local Government, Ọ̀nàrẹ́bù Tawhid Bọ́lájí Adélékè, Ìbàdàn South West Local Government, àti àwọn tó kù tí wọ́n tún jẹ́ 11 tó kù míì. Òun náà ni wọ́n tún láǹfààní láti jọ ṣàlàyé ọ̀rọ̀ papọ̀ lórúkọ rẹ̀, tóun sì láǹfààní láti gbé ọ̀rọ̀ síta lórúkọ gbogbo wọn. Èyí Ọ̀nàrẹ́bù Ọpẹ́ Sàlámì wípé gbágbágbá làwọn ń ṣe àtìlẹ́yìn fún Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli láti inú ẹgbẹ́ òṣèlú APC, ètí ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó fọwọ́ rẹ̀ sókè.
Ikọ̀ àwọn adarí àwùjọ kan eléyìí tí a mọ̀ sí Ọ̀nà Àrà Lókàn, ó ní wọ́n mọ̀ ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alátìlẹ́yìn fún ọ̀kan pàtàkì èyí tó ń léwájú láàrin àwọn tí wọ́n fìfẹ́ hàn láti díje lọ́ọ̀rẹ́ sójú àwọn èèyàn ẹkùn ìdìbò àpapọ̀ Ẹgbẹ́dá Ọ̀nà Àrà ní ilé aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Ọ̀nàrẹ́bù Ashimiu Hafiz Adio. Wọ́n mọ̀ ti panupọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yòǹbo ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn ikọ̀ elétò ààbò fún onírúurú ipa ribiribi tí wọ́n kó nínú dídòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn ìkà ẹ̀dá ajínigbé tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde Eléyìí tí ikọ̀ náà tó fi léde òní wọ́n ti sọ di mímọ̀ wípé bí wọ́n bá gun ẹṣin nínú àwọn kò ní í kọsẹ̀ o, torí pé inú àwọn dùn, àwọn ò sì lè pa ayọ̀ àwọn mọ́ra wípé Ọlọ́run Olódùmarè ó padà ṣe é wípé kí gbogbo àwọn tí wọ́n jí gbé ọ̀hún kí wọ́n padà dé láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 66, 56 days nínú àhámọ́ àwọn ajínigbé eléyìí tí wọ́n jí wọ́n gbé ńgbà náà. Bákan náà ni wọ́n tún gbóríyìn fún àwọn ọ̀kan ọ̀jọ̀kan ikọ̀ elétò ààbò eléyìí tí wọ́n ṣe onírúurú akitiyan, pàápàá jùlọ nínú èyí tí wọ́n ti fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn àfúrásì ajínigbé náà tí wọ́n lọ bíi mẹ́jọ nínú wọn, tí wọ́n sì tún gbẹ̀mí àwọn míì tí wọ́n jọ ọmọ ikọ̀ láabi náà nínú àsìkò eléyìí tí wọ́n fi ń ṣiṣẹ́ ìdóòlà fún àwọn èèyàn ọ̀hún tí wọ́n jẹ́ ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn ìkà ẹ̀dá náà jí gbé. Ẹgbẹ́ Ọ̀nà Àrà ló kàn òun ló tún wá tẹ̀síwájú láti tún sọ ọ́ di mímọ̀ wípé àwọn fẹ́ kí àwọn èèyàn mọ̀, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé nínú ètò ìdìbò àpapọ̀ ti ọdún 2027 eléyìí tí yóò wáyé, wọ́n ní Ẹgbẹ́dá Ọ̀nà Àrà Federal Constituency ní tàwọn o, àwọn ò rí wípé ìbò tó kún kẹ́kẹ́ òun làwọn dì fún ààrẹ Bọ́lá Tinubu nínú ètò ìdìbò àpapọ̀ eléyìí tá a dì lọ́dún tó ń bọ̀, pàápàá ní ẹkùn ìdìbò ọ̀hún àti ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n ń tẹ̀ síwájú lórí ọ̀rọ̀ ibi tí nǹkan dé dúró nípa ojú ọjọ́ òṣèlú ní ẹkùn ìdìbò Ẹgbẹ́dá Ọ̀nà Àrà, àwọn adarí ikọ̀ Ọ̀nà Àrà ló kàn ó ní wọ́n sọ̀rọ̀ nínú èyí tá a ti rí aṣíwájú Fádàìrú Samuel, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Akeem, Olóyè Pópóọlá Akínkùnmi, Ọ̀gbẹ́ni Hamidu Oyètúndé àti Olóyè Gbẹ̀ngà Adébáyọ̀. Nínú ọ̀rọ̀ wọn ó ní wọ́n ti sọ di mímọ̀ pé títí di àkókò yìí o, kò tí ì sí olùdíje kankan eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀ tí ó lọ́ọ́ rè sojú Ẹgbẹ́dà àti Ọ̀nà Àrà nílé aṣojúṣòfin, torí pé ẹjọ́ ọ̀hún ń bẹ níwájú ilé ẹjọ́ báyìí báyìí. Bẹ́ẹ̀ ni ikọ̀ náà ló sì rọ àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn wọn ní ẹkùn Ẹgbẹ́dá wípé kí wọ́n má sọ ìrètí nù, torí wípé ohun tó dá àwọn lójú ju àdá lọ ó ní wípé ilé ẹjọ́ yóò gba ẹ̀tọ́ wọn padà fún wọn o, nígbà tí ọmọ wọn tòótọ́ Asimiu Afeez Adio yóò sì lọ rèé sojú wọn nínú ìdìbò eléyìí tí àádìn 2027, pàápàá jùlọ nígbà tí ìdájọ́ bá bẹ̀rẹ̀ ní ọjọ́ ní ogúnjọ́ oṣù keje ọdún 2026, July 20, 2026, gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ẹ̀wẹ̀, ẹjọ́ yìí òun ló jẹ́ ọ̀kan pàtàkì láàrin àwọn ẹjọ́ eléyìí tí àwọn ikọ̀ tí wọ́n jẹ́ olùdíje kọ̀ọ̀kan àbí tí wọ́n jáde láti fi ìfẹ́ hàn díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti gbé kalẹ̀, pàápàá èyí tọkàn ti Ẹgbẹ́dá Ọ̀nà Àrà ní ilé asòfin àpapọ̀ ilẹ̀ yìí, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹjọ́ tó ní awuyewuye lórí, tó jẹ́ pé ikọ̀ tó jẹ́ pé ilé ẹjọ́ ń wá nǹkan ṣe lórí ẹ̀ lọ́wọ́ láti rí i pé wọ́n yanjú awuyewuye òun gbóngbòngbòn tó ṣẹ́yọ̀ lẹ́yìn ètò ìdìbò abẹ́nú tí wọ́n dì nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn ìdìbò náà.
Ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé láti bẹ̀rẹ̀ sí ní nàka ẹni tí ò ká tòótó sí ẹni tó jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò abẹ́nú eléyìí tí wọ́n ṣẹ̀dí kọjá lọ yìí, tó sì tún ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ṣojúṣòfin lẹ́wà Nàìjíríà, ṣojú ẹkùn ìdìbò Olúyọ̀lé nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lẹ́wà Nàìjíríà, Ọ̀nàrẹ́bù tó lọ pẹ́ sádìpẹ́ o, wípé gbogbo àwọn ọ̀nà eléyìí tí ìjọba tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nínú ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, èyí tó yẹ kí ẹni ọ̀hún mójútó, ìyẹn ọ̀nàrẹ́bù tó lọ pẹ́ sádìpẹ́, bíbi tá a ti rí agbègbè Arọ́gọ sí Ayégun Olómi, ìyẹn ojú òpópónà ọbẹ̀, wọ́n ní gbogbo ojúṣe yẹn wọn ò ṣe é bí tí wù kó mọ́ o. Ọ̀tọ̀ lóhun tó yẹ kí wọ́n ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe wọ́n ń ṣe. Ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé ṣe lálàyé wípé àwọn tí wọ́n gbé iṣẹ́ ojú ọ̀nà ọ̀hún fún tó jẹ́ ti ìjọba àpapọ̀, ohun tí wọ́n ní kí wọ́n bọ̀ wọn ò bọ̀. Ọ̀tọ̀ ni bí wọ́n ti ṣe ń ṣe àyẹ̀wò ọbẹ̀, wọn ò ṣojú, wọn ò ṣẹ̀yìn o, torí pé ẹni tí í ṣe ọ̀nàrẹ́bù tó lọ pẹ́ sádìpẹ̀.
Ó ti lọ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ṣojú ẹkùn ìdìbò Olúyọ̀lé ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjì, òun náà ló ṣe lálàyé pẹ̀lú ìnàkasí fún ikọ̀ oníròyìn lásìkò tóun náà ṣe àbẹ̀wò ìhùn lọ́jọ́bọ̀ Thursday eléyìí tó kọjá lọ yìí síbi tí nǹkan gbédé dúró lójú òpópónà yìí o, lẹ́yìn tí òjò àrọ̀rọ̀dá kan rọ̀ tó sì fa ẹ̀kún omi eléyìí tí àwọn olùgbé agbègbè yìí tí wọ́n fojú winá rẹ̀ ní kò pẹ́ kò jìnnà yìí. Òun náà ni wọ́n ké pe alága ìjọba ìbílẹ̀ ọ̀hún pé ẹ gbà wá, ẹ gbà wá o, nǹkan ti ṣe wá o, ìyẹn ní agbègbè tọ̀dọ̀ wa o, omilẹ́gbẹ́ àwọn èèyàn nísìnyí gbé lágbègbè yìí tó jẹ́ pé ọ̀pọ̀ ò lè wọlé, ọ̀pọ̀ ò lè jáde nígbà tí òjò àrọ̀rọ̀dá yìí tó rọ̀ o, tó sì fa ẹ̀kún omi tí kálukú wa mọ́ lẹ́rán nínú òjò tí wọn ò lè lọ ibì kankan, tí kálukú ó dúró sírimu torí tó bá ilé kan lu odò tí wọ́n kan lu omi tó gba orí afárá ìkọjá wìtì, wọ́n lọ ń tiwọn nù. Wọ́n ní kálukú ṣe ń wò wípé ọlọ́mọdé àrẹ́sù ní kálukú fi dúró tí wọ́n wo bí nǹkan ti ṣe ń lọ lọ́jọ́ náà lọ́hùn-ún ló mú un kí onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí kó náà dìde, ó ní ẹjẹ́ lọ wo ibi tí nǹkan gbédé dúró ń bẹ̀ o. Wọ́n ní gbòdebẹ̀ náà ló mi rí pé ha, nǹkan tí ìjọba àpapọ̀ lédè wa Nàìjíríà tí wọ́n tọ́ka rẹ̀ sí pé kí wọ́n ṣe ọ̀tọ̀ ni tí wọ́n ṣe o. Gbogbo àwọn pèpéle tó yẹ kí wọ́n mọ fún ibi tí àgbàrá ó ti mọ́ gbẹ̀sán lọ, ìyẹn ní etí afárá yìí, wọ́n kọ̀ wọn ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ló mú kí àgbàrá tó padà sórí afárá tí àwọn èèyàn ò fi lè láǹfààní láti lè rìn geere nígbà tí òjò ń rọ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n yàn wá yípe kó wá wò ó ibo níṣẹ́ dé dúró, bó níṣẹ́ náà ṣe ń lọ lórí àwọn iṣẹ́ àkànṣe èyí tíjọba àpapọ̀ lédè wa Nàìjíríà tó fà lé wọn lọ́wọ́, torí pé ẹni tó jẹ́ aṣojúṣòfin ọ̀hún sí Àbújá láti jọba ìbílẹ̀ Olúyọ̀lé, àwọn tó yẹ kó yàn síbẹ̀ tí wọ́n sọ bí tí nǹkan gbédé dúró fún wọn ò sọ, wọn ò sì ṣe tó yẹ torí wọn ò kátó láti wo ibi tí gbogbo nǹkan ọ̀hún dé o. Nígbà tí ó ń ṣe àlàyé ọ̀rọ̀, Ọlátúnjí tó ṣàlàyé wípé ṣe tún rí gbogbo àwọn ọ̀nà eléyìí tó wà ní Sanyo eléyìí tí àwọn èèyàn láǹfààní láti máa tí àwọn èèyàn láti máa gbé, ètò jẹ́ pé ibẹ̀ náà ló tún lọ sí ọ̀nà ibi tí òun náà ń gbé tó jẹ́ ibi ibùgbé òun, kí àwọn èèyàn fọkàn balẹ̀ torí pé òun rí i pé gbogbo àwọn ará àgbègbè yìí ni wọ́n ní sùúrù pẹ̀lú òun pé ẹ fọkàn balẹ̀, àtúnṣe tó gbọngbọ́n yóò wáyé. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n fi sùúrù bá òun ṣe gan-an ni, torí pé òun ti sọ fún wọn pé pẹ̀lú àtìlẹ́yìn ìjọba tí ń bẹ lóde, gbogbo tí ò tọ́ yóò papà tọ́ ni, gbogbo tí ò yẹ àmúyẹ ó sì padà bá nípẹ̀ kò pẹ́ kò jìnnà yìí. Lẹ́yìn yẹn ló dúpẹ́ o púpọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, fún bí ó ṣe pèsè sílẹ̀ fún ètò ìṣèjọba rẹ̀ tó ní àfojúsùn ìlọsíwájú tó ń di ìdàgbàsókè ẹsẹ̀ kùkù, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa adarí tó dáa tó sì mọ ohun tó ń ṣe, ẹ wò a lè kọyán gómìnà Ṣèyí Mákindé kéré o, torí pé gbogbo ìlànà ló ti là sílẹ̀ fún àwọn láti máa tọ̀, tó jẹ́ pé gbogbo àwọn ará ìlú náà wọ́n ń láǹfààní láti máa fojú sí i. Ẹ lọ́ọ̀rẹ́ fọkàn yín balẹ̀ o, gbogbo tí ò tọ́ yóò padà tọ́ o. Ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé lábẹ́ alága onímọ̀ ẹ̀rọ Akeem Ọlátúnjí ló sọ̀rọ̀ síbẹ̀ sí.
Ẹgbẹ́ àwọn olùkọ́ ní àwọn ọgbà ilé ẹ̀kọ́ ti girama gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà, ASUS, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n ti pé tayọ̀tayọ̀ àti ìdùnnú ó ní àwọn fi gba ìròyìn ìfọ̀kànbalẹ̀ eléyìí tí ó jáde ní kò pẹ́ kò pẹ́ yìí nípa bí àwọn ikọ̀ elétò ààbò pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba lẹ́lẹ́kàǹkà bí wọ́n ṣe ṣe àṣeyọrí láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé àwọn gbóríyìn fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún iṣẹ́ akin àti ìfarajìn alágbára èyí tí wọ́n ṣe lójúnà àti rí wípé irú àṣeyọrí tó hẹ̀rẹ̀ǹtẹ̀ yìí ó padà di òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n jùmọ̀ buwọ́lù látọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ASUS ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Olúwẹ̀mímọ́ Deborah Rántí, àti akọ̀wé ẹgbẹ́, Comrade Ayọ̀ Adékúnlé, òní ẹgbẹ́ ọ̀hún ni ó ti mọrírì ìlànà tó jẹ́ ti akọ́ṣẹ́mọṣẹ́, ọkàn akin àti ìfaradà alágbára eléyìí tí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn iléeṣẹ́ alájọ elétò ààbò yòókù tí wọ́n ṣe Lásìkò tí wọ́n fi ń ṣiṣẹ́ ìdóòlà àwọn èèyàn ọ̀hún. Bákan náà, ó ní ìròyìn ló ṣe lálàyé o wípé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí ni wọ́n la ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tó ní agbára kọjá láàrin ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tí wọ́n fi wà ní àhámọ́, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìnira tí ò ṣeé fẹnu sọ òun ìjayà alágbára ó ní wọ́n ti fi ojú winá rẹ̀. Ṣùgbọ́n lónìí, àdúpẹ́ ò wípé ọ̀rọ̀ wa padà já sáyọ̀, torí pé Ọlọ́run Elédùmarè ó tan ìmọ́lẹ̀ òmìnira fún wọn, tó sì mú kí gbogbo wọn kí wọ́n padà di òmìnira láyọ̀ àti àlàáfíà. Tó ìwà jẹ́ wípé tòròfínní tí adìẹ mọ́ tí oko ìmọ̀ bọ̀ ó ní gbogbo wọn lọ, òun náà ni wọ́n sì tún padà dé o. Ajá tó relé ẹkùn tó bọ̀, wọ́n pé ká mọ̀ kí kú ewu ni o. Bẹ́ẹ̀ ni wọ́n ń dúpẹ́, ni wọ́n sì ń bá àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń bá wọn yọ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó ń ti ilé ẹ̀kọ́ gbogbo àti gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n pé àwọn bá wọn yọ̀ o pé a padà rí àwọn èèyàn wa eléyìí tí wọ́n ti wà ní àhámọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Asus ó ní ó tún gbóríyìn fún onírúurú akitiyan eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jọ jùmọ̀ ṣe láti rí wípé àwọn ṣe àṣeyọrí. Pàápàá ó gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé, iléeṣẹ́ ọmọ ogun àti àwọn ikọ̀ elétò ààbò míì, àwọn òbí, olùkọ́, ládéládé, lóyè lóyè, àwọn adarí àwùjọ àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ eléyìí tí wọ́n ń jà fún àwọn èèyàn nílùú, iléeṣẹ́ ìròyìn àti àwọn èèyàn míì tí wọ́n tún lẹ́nu láwùjọ pẹ̀lú àwọn èèyàn míì tó jẹ́ pé ọ̀rọ̀ kan àwọn náà láàyè kan àbó míì tí wọ́n jọ kó onírúurú ipa láti rí wípé wọ́n dóòlà àwọn èèyàn wọ̀nyí. Bákan náà ní wọ́n pé irú àṣeyọrí eléyìí tá a ṣe yìí ó ti ṣe àfihàn rẹ̀ wípé ìṣọ̀kan ó jẹ́ ohun tó ní agbára, ìpinnu àti àjùmọ̀gbépọ̀ ìgbésẹ̀ ó jẹ́ èyí tí ìmọ̀ mú àṣeyọrí wà o. Bákan náà ó ní wọ́n dúpẹ́ tí wọ́n sì ń kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ wípé a kú oríire àṣeyọrí eléyìí tó ní agbára tó ṣe kànjàn tá a ṣe yìí o. Bákan náà ni Asus ló wá ń rọ̀gbò ìjọba wípé kí wọ́n dákun rí wípé wọ́n túnbọ̀ so okùn ètò ààbò lé ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ wa, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ ní àwọn ìgbèríko. Wọ́n sì tún ké sí ẹgbẹ́ àwọn òbí àti olùkọ́ lẹ́lẹ́kàǹkà ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ lápapọ̀ àti àwọn àwùjọ tí àwọn ilé ẹ̀kọ́ bá wà, tó ń ti àwọn èèyàn míì tí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tó bá kàn, wípé kí gbogbo wọn yára o pé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ àjọ ti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ àti ti ìjọba àpapọ̀ lójúnà àti rí wípé ààbò tó dájú ó ń bẹ láwọn àyíká ilé ẹ̀kọ́ wa, pé ilé ẹ̀kọ́ ó sì rọrùn láti lè kẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ gbogbo, àti pé ní gbogbo tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ọkàn tòbí tí akẹ́kọ̀ọ́ lè lélẹ̀ bí wọ́n bá ṣe ń kéde wípé àwọn jáde o láti lọ rí kẹ́kọ̀ọ́ wọn.
Kò jẹ́bi tá a wá rí mọ́ fún ti àárọ̀ tòní lórí ẹ̀dọ̀kí ìròyìn. Ńgbà tó bá di ní ọ̀sán láago 12, ẹ pàdé wa lórí ìròyìn tá a pè ní Gudugbẹ̀, gbogbo ṣe ń jẹ tẹ̀lédùmarè. Ẹ wò ó láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń lọ sí ẹnu iṣẹ́ yín àbẹ́ ẹ ti wà ń bẹ̀, èrè púpọ̀ lẹ́ẹ̀jẹ̀bọ̀ ọbẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Ọkọ ọba àdá ọba oníṣẹ́ nìkẹ́ni lẹ́sẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi. Ẹ ṣé tẹ́ wà ń bẹ̀ fún wa.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ àlesọ́fà lórúkọ tèmi ń jẹ́. Nínú eré àtayọ̀ ńlá tún ti pàdé òní ó pè wá o. Ọ̀sẹ̀ tá a mú yìí àní mọ ibi bíi tí ìwù kò mọ̀. Ó dìgbà.
Ẹ̀dọ̀kí ìròyìn. Lagelu FM 96.7.
Ẹ̀mí.
Mi lẹ̀rí kan, ìwọ lẹ̀rí kan, gbogbo wa la ti jọ ní ẹ̀rí ayọ̀, ẹ̀rí wa bá wa kalẹ̀. Orúkọ mi ni Adéòtí Deborah, aṣojú iléeṣẹ́ Kingsland Heritage. Gbogbo ìwọ tó ń gbọ́ mi pátápátá nílọ́lọ́ yìí, ó máa kú oríire o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta aṣọ ready made, tẹ́ fẹ́ ta aṣọ ready made ọmọdé, tẹ́ fẹ́ ta ti àgbà, mo kí gbogbo yín kú oríire. Oríṣiríṣi bẹ́ẹ̀ la ní, kẹ́ má gbàgbé, àní children mix bale, that is to say, àní jeans nínú bale yẹn náà, àní ball gown, oh my God, àní up and down, àní sweat shirt, kò tiẹ̀ ló ń kà. Sórí tó bá ti gbé bundle tiẹ̀, 100 pieces ló wà ń bẹ̀. Má wàá gbàgbé, sórí tó bá ti di ọ̀dọ̀ wa, sọ pé o fẹ́ ra children mix, children wears only, both genders ní o. Ẹyọ kan jẹ́ ₦2,300, ₦2,300. Tó bá ti mú up and down jeans, ₦2,300. Ó ṣòro gbàgbọ́, ṣùgbọ́n sórí tó bá ti dé ọ̀dọ̀ wa, ó máa dúpẹ́ ni. Mo gbàgbé a kì í.